Ti ń lọ o, ẹni bo là ń lọ? Ibi ọjọ́ ìbí màmá wa tí wọ́n ṣe ọjọ́ ìbí 80 ọdún, 80th birthday tí màmá Sẹ́límọ́ Esther Adéríbigbé Olúgbémilékè. A ti kọjá àwọn ìlú lọ́lọ́kanòjọ̀kan. Ìlú Ìkirè la dé yìí. Òjò yẹn wíníwíní ló ń ṣe látàárọ̀ tá a ti kúrò lóṣogbo. In fact, iṣẹ́ Ọlọ́run pọ̀ ṣá. Àṣà ń lọ wẹ́rẹ́ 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 pé ká tètè débi tá a ti fẹ́ ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí master of ceremony, ká débẹ̀ lásìkò. Wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, láàrin ìṣẹ́jú díẹ̀, Ọlọ́run tó bá wa ṣe, adé ìlú Ìbàdàn. Ébà ẹ́, Ìwó Road rèé o. Bá a ṣe ń wo Ìwó Road báyìí àti ń wò pé tọ́ kọ́lọ́ má jẹ́ ká kan ó dọ̀pọ̀, ká lè lọ, ká débi tá à ń lọ láyọ̀, ká débẹ̀ lásìkò. Yeré bí eré, Ọlọ́run ṣàjẹ́ ká mọ bá a ṣe kọjá láàrin àwọn hold up kéékèèké tá a rí ń bẹ̀. Àwa ń try láti rí wípé a débẹ̀. Ibẹ̀ la dé yìí o. Nígbà tá a máa débẹ̀, wọn tiẹ̀ tí kúrò ní church gan. Ara nǹkan táwa ń tà ní káyọ̀tì máa dé ibi event, kì í ṣe pé kó nìkan máa fi fóònù máa wá wa. Hall lélẹ́yìí o, Leo Event Hall, Leo Event Center lẹ́wọ̀ yẹn. Wọ́n ti fi ọ̀rọ̀ wá wa lẹ́nu wò. Birthday tá a lọ fún kì í ṣe eléyìí tí wọ́n máa pe MC, kí MC tó gba microphone, àwọn bíi méjì mẹ́ta ti máa jáde láti kọ̀ọ̀rọ̀ kan pé àwọn ní MC event lélẹ́yìí yẹn, program of event. Ẹ wo orúkọ wa, wọ́n dìídì kọ síbẹ̀ ni, kì í ṣe pé mo gbọ́ mo yà. Bí a ṣe wọnú hall lólórin tí ń kì wá ní mẹ́sàn-án mẹ́wàá.
MC Mr. Speaker. Àkọ́kọ́ mo bá rò ní.
Báwo ló ṣe máa ń ṣe tó máa ń ṣe tí náà gbé ẹ? Báwo ló ṣe máa ń ṣe? Gbàtẹ́mi náà fẹ́ kọjá àyè mi, mo wá mú screwdriver. Ilé iná ilé wa ní problem níbi kitchen wa. Ìyàwó mi sì ti fi mí fọ́ọ̀mù ládùúgbò. Tọkọ mi bá dé, ọkọ mi máa bá mi ṣe náà, iná wa máa tàn padà. Èmi náà wá ṣe gẹ̀dẹ̀kù, mo wá ń bọ̀, mo wá ń bọ̀. Nígbà tí mo ti ń gbọ́ pé ìyàwó mi ti ń hype mi pé mo máa wá ṣe náà ilé o, kí náà lè tàn fún gbogbo ilé o. Nígbà tí mo máa débẹ̀ báyìí, àwọn ìgbà náà sì rèé, fẹ́sí àwọn fẹ́sù láti gbé. Nígbà mo wá débi iná, mo mú screwdriver, ìgbà wá dúró. Mo ní ẹ dúró, mo máa ṣe náà yẹn báyìí, mo máa ṣe náà yẹn báyìí. Nígbà tí ó di alákọ̀ọ́kọ́ tí mo mú tester sí apá ọ̀tún mi, mo ní kí n wo, mo rí wáyà red àti white. Mo ní tọ́, àwọn ẹnjìníà tó máa ń ṣiṣẹ́ fún lórí náà máa ń fọwọ́ mú wáyà tó bá jẹ́ live. Bí mo ṣe ní kí n fọwọ́ ṣe kí n lọ́ mọ́ máa ṣe kúrò. Ìyàwó ni, "Díà, kí ló ṣẹlẹ̀?" Mo ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, I'm fine, I'm fine, I'm fine. Nígbà mo tún ṣàṣe pé kí n ṣàṣe náà ìkólé tàn padà, kí n ṣe náà ìkólé tàn padà, mo tún lè mọ́ra wọn. Wọ́n ṣe kúrò. Ó ní, "Díà, kí ló ṣẹlẹ̀?" Mo ní kò sí, kò sí, fi mí lẹ̀. Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo wa. Òkùnkùn láàmú mánéjì. Ọlọ́run jẹ́ kó ló wà ní ọkàn jẹ̀gbọ́n.
Àparí ó ti rẹ̀ mí ó, káìkáìkáì. Ah, ó ga. Bá a ṣe parí níbi iṣẹ́ tá a lọ fún nìyẹn o, gẹ́gẹ́ bí MC níbi 80th birthday tí màmá wa Sẹ́límọ́ Esther Adéríbigbé Olúgbémilékè, retired Assistant Commissioner of Police. Ẹ ṣé o.